Afáwẹ̀ wa Islam, ọ̀rọ̀ wa lónìí tadullu ala al-hikmati fima waqa'a bayna Husayfati wa Umar ibn al-Khattab. Yóò máa dá lórí ọgbọ́n wo la fẹ́ mú nínú tó ṣẹlẹ̀ láàrin Husayfa àti Umar ibn al-Khattab. Dakhala wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين.
آمين.
Olúwa wa, a dúpẹ́ fún ọ, a yìn ọ́ lógo. Olúwa wa, a dúpẹ́ jíjí tòní pẹ̀lú tànà àtijọ́ tá à ń ti ń jí bọ̀ pẹ̀lú àlàáfíà. Olúwa wa, a dúpẹ́ ibi tá a bá dé. Ẹ dákun, ibi tó kù tá a tún bá a lọ, Ọlọ́run jẹ́ ó tún dáa ju yìí tá a bá dé yìí lọ.
اللهم آمين.
Olúwa wa, bá wa kí Anabi Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ilé ẹ̀, àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sọ̀hábà, àwọn almuhajirun àti gbogbo àwọn ansar. Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wa wọlé àtàndé Muhammad, bá wa kẹ́ bàbá wa Sheikh Halim, bá wa kẹ́ bàbá wa alfàgbà Sheikh Tajul Adabi.
رحمه الله تعالى.
Ẹ dákun, Ọlọ́run bá wa kẹ́ bàbá.
آمين.
Bá wa kẹ́ bàbá bí wọ́n sùn sí l'Abẹ́òkúta, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Sheikh Muhammad Kamaluddin Habibullahi Musa Al-Adabi, Ọlọ́run bá wa kẹ́ bàbá.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá.
آمين.
Bàbá wa Mọ́sìngbà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bàbá wa Alhaji àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run bá kẹ́ bàbá oníwàásí àgbáyé.
آمين.
Àwọn tó bí oníwàásí àgbáyé bí wọ́n ti ń bọ̀ lọ́lọ́run, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Ọlọ́run bẹ́ẹ̀ náà nìkan bá kẹ́ bàbá wa Lágége, àwọn tó bí wọn, àáfàá wọn, àwọn ẹbí wọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá Lágbàjì, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, àwọn ẹbí wọn, àáfàá wọn, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn.
آمين.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátá táyè yóò gbà wá láti máa dákọ wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ọlọ́run ọlọ́lọ́ ọba lúlọrin, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
آمين.
Ṣéèkù.
شيخ شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún bàbá wa ọba Ìlọrin.
آمين.
Lọ́tún lósì, níwájú lẹ́yìn, ààbò wọ Ọlọ́run, ìṣọ́ wọ Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ wọ Ọlọ́run, ìfàyàbalẹ̀ wọ Ọlọ́run, bá a dá gbogbo ẹ̀jọ́ sára bàbá wa ọba Ìlọrin.
اللهم آمين.
Àti gbogbo tí ń jẹ́ bá ń gbọ́ la wọn.
آمين.
Bàbá wa ìmáàmù àgbà, bàbá wa ìmáàmù Màlẹ́, bàbá wa ìmáàmù Gàmbàrí, tó bàbá wa Jánásì, bàbá wa àáfà Rọ́bànà, gbogbo wọn bẹ́ẹ̀, dákun Ọlọ́run, gbogbo re dáadáa tá a tọrọ fún bàbá wa ìmáàmù àgbà, kọ́lọ́mù má pa wọ́n lẹ́kún, ẹkún àdásun, ẹkún àbásun ní ti bànújẹ́, ẹkún àràmọ́jú ní ti bànújẹ́, níta padà sí ibú, níta burú, má jẹ́ ó ṣẹlẹ̀ fún bàbá wa ìmáàmù àgbà.
آمين.
Àti gbogbo àwọn bá ń gbọ́lá wọn pátá tí wọ́n jọ máa kọ́ wọn rìn.
آمين.
Àti gbogbo àwọn ọmọ kéwu wọn náà, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Gbogbo wòye àná ń bẹ pẹ̀lú bàbá wa ìmáàmù àgbà nílé kọ̀rọ̀ tí bàbá ń da mímọ́ lẹ̀ ń bẹ̀ ha, wọ́n lo táìmù ń bẹ̀ ni wọ́n wá mímọ̀ ni wọ́n fi àsìkò náà sọ. Bàbá ìmáàmù àgbà, lágbára Ọlọ́run, Ọlọ́run ọmọ pẹ̀lú yín.
اللهم آمين.
Ọlá àfa yín wájú Ọlọ́run. Ẹ̀yìn bá béèrè lọ́wọ́ mi pé ta la àfa wọn, n ó sì pé bàbá wa Alhaji àgbà. Bàbá tó ní ta la àfa wọn, n ó sì béèrè pé, n ó sì sọ fún tọ̀ pé bàbá wa Alómọ́tà. Bàbá tó béèrè pé ta la àfa wọn, n ó pé àfẹ́ eléré yìí. Bàbá tó béèrè pé ta la àfa wọn, gbogbo àfa bàbá wa ìmáàmù àgbà mọ̀mọ́ pátá. Ọlọ́run dákun bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Gbogbo àwọn àlùfáà wọn tí wọ́n bẹ wájú Ọlọ́run, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Ha, àwọn tí máa fún wa ní ẹ̀bùn lórí ètò yìí, Ọlọ́run bá wa tọ́jú wọn, bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Bàbá wa Mádìbò, Ọlọ́run fún yín láyà balẹ̀.
آمين.
Ah, bàbá wa ẹnjìníà Tajudeen Ọlẹ́sìn, ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run bá wa pẹ̀lú yín.
اللهم آمين.
Táyé jí wá eléko pẹtiró, Ọlọ́run bá wa dúró tì yín.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Bẹ́ẹ̀ náà ni ìyá wa, ìyá Alálùkùránì, ìyá Lẹ́kànnù ni, Ọlọ́run mọ́sà bá wa pẹ̀lú yín.
آمين.
Ìyá wa ìyá olóróró, Ọlọ́run mọ́sà bá wa pẹ̀lú yín. Alájà Alima Adélọ́dún, ìyá olóróró nù.
Ọlọ́run bá wa pẹ̀lú yín.
Allahumma
Gbogbo okòwò yín, Ọlọ́run ò ní jẹ́ jóná.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Bàbá Sani Adélọ́dún, lágbára Ọlọ́run ẹ̀ ní í ṣe ẹjọ́ gbà.
Àmín.
Àtẹ̀yìn àtàwọn jàmáà yín.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni mo ṣàdúà fún bàbá wa olórí oko fún Diamond yìí, òun ni bàbá wa Fiolú. Ọlọ́run bá wa pẹ̀lú bàbá Fiolú.
Àmín.
Ọlọ́run dákun má padà lẹ́yìn bàbá Fiolú.
Àmín.
Aláàánú ẹ̀dá, èèyàn dáadáa, èèyàn rere, dákun Ọlọ́run má padà lẹ́yìn wọn.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Gbogbo tí bàbá Fiolú bá dáwọ́lé, Ọlọ́run jẹ́ ọmọ alábàáyọrí sí dáadáa.
Allahumma àmín.
Bàbá yẹn bọ́lọ́run ti kẹ́ bàbá Fiolú tó ń wò pera wọn ní nǹkan. Gbogbo àná èmi pẹ̀lú wọn lájọ wà.
Akramakallah.
Àjọ wà ń Gàmbàrí ń bẹ̀ wọn. Lẹ́yìn bá béèrè pé ẹni bá rí wọn tá a jọ jókòó wọn àgbẹ̀ ẹ̀dá kan àwọn béèrè Fiolú wọn onímọ̀ pé àwọn náà jókòó tì mí. Bàbá náà kárẹ̀ ìkún kankan. Ọlọ́run bá tọ́jú bàbá Fiolú àti gbogbo àwọn ọmọ yẹn.
Àmín.
Ọ̀làlá àti ìyàwó wọn, dákun Ọlọ́run, dákun Ọlọ́run bá wa pẹ̀lú wọn jálẹ̀.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Bàbá Fiolú, nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí kankan.
Àmín.
Ọlọ́run á ṣe ìyanu nínú ayé yín.
Àmín.
Á ṣe ìyanu láyé àwọn ọmọ yín.
Àmín.
Á ṣe ìyanu láyé àwọn ẹbí yín.
Allahumma Àmín.
Ọ̀làlá ilaha illallah. Àwa tọrọ fún olórí oko ń bíbà yìí ní Diamond 88.7, òun náà ni bàbá wa ṣá GM. GM nìyẹn, ènìyàn kúkúrú tí pẹni gúngùn ránṣẹ́. Ọlọ́run bá wa tọ́jú bàbá wa Pa Michael Ọlárẹ̀wájú. Báyìí náà la ṣàdúrà fún bàbá wa HOD marketing, bàbá wa Pa Oyèdépò. Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Allahumma Àmín.
Ọlọ́run bá wa pẹ̀lú yín o. In the mighty name of Jesus, Papa, you will be blessed. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Tó akí gbogbo etí tí máa gbọ́ ètò Asahabul Janna pátápátá.
Humul faizun.
Pátápátá akí wọn. Ọkùnrin ní, obìnrin ní, onílé ní, àlejò ní, òǹtajà ní, ọ̀nrajà ní, ọ̀kọjá lọ ní, márúwá, tọ̀rọ̀tọ̀rọ̀, takisí, ọ̀kadà, gbogbo bí yòówù tẹ wà, àsẹ́ńbìlì kan ní ìyá wa lókèrè irú alájà wa oníyẹ pọ̀ nílé ọmọ òsèmọ́ni. Ọlọmọsàbá wa tọ́jú yín.
Àmín.
Ìyá tó bí ìyá àlùfáà wa Salmanu Aláyé, ọlọmọsàbá wa tọ́jú yín.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Ọlọ́run abẹ́ọ́ ni gbogbo ojúlé kọ̀ọ̀kan nílọrin yìí, kò sí ilé tẹ̀ ní bá àfa, ilé tẹ̀ bá ti bá àfa ń bẹ̀ nílọrin bí báyìí, kèé wọ́n yìí ṣe lọrin. Gbogbo ojúlé kọ̀ọ̀kan tá àfa wà láwọn àfa dáadáa, àfa tí èso ntọ́lọ́hún ò wí, àfa tí èwí ntá nẹ́bí ò wí, àwọn ojúlé wọn là ń tọrọ fún o. Dákun Ọlọ́run kó bá pẹ̀lú yín, mọ́jà afọ́ tán nulẹ̀ yín.
Àmín.
Torí kéwù náà tiẹ̀ wá pọ̀ nísìn, Ọlọ́run máa wá jáwó kékèkúkè làwa fi bẹ̀rẹ̀ ètò wa ní Diamond 8.7 ìpè alóhun tá a wọnú Kùránì tá ò rí, àtẹ̀yí tá a wọnú hadithi tá ọba yé.
Taori. Ọba.
Ọlọ́run màjá mẹ́nu débẹ̀, Olúwa mi, màjá mẹ́nu débẹ̀ o. Àwẹ̀ ní àwẹ̀ ń bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí, Ọlọ́run jẹ́ ó sojú wa.
Àmín.
Má jẹ́ ó sẹ́yìn wa.
Àmín.
Bàbá gba Ọlọ́run gbà lọ́wọ́ wa.
Àmín.
Dákun Ọlọ́run má dàlú àláyà.
Allahumma àmín.
Àti ìtumọ̀ tá a tún gbọ́ nínú Ramadana yìí nísìn, bọ́yá ẹ̀ka sẹ̀ kan ó ké kẹ́tó ké fatia lótùkù tá a tún máa gbọ́. Bọ́yá bẹ́ẹ̀ bá sì kírun tẹ́ ẹ mọ́ sálámà, wọ́n pa àwọn nǹkan ti kí bẹ́ẹ̀, bọ́yá náà látún máa gbọ́. Dákun Ọlọ́run, ìgbọ́kúgbọ́ má jẹ́ agbọ́nú Ramadana yìí.
Allahumma àmín.
Abẹ́ọ́ ni Ọlọ́run, ntí wọ́n Ọlọ́run ò wí, ntí ànábì ọ̀ sọ, mọ́jọ tẹnu àfa kankan jáde nínú Ramadana yìí.
Àmín.
Láwọn àfa tí wọ́n páyọ̀ Ọlọ́run tí wọ́n èé wíwì kú wíwùn, àwọn la tọrọ fún o.
Àmín.
Ọlọ́run wọlé àwọn síbẹ̀ fáwọn náà o.
Àmín.
Mọ́jà wíwì kú wí o.
Àmín.
Ntàwọn àfa wa bàbá wa alájẹ àgbọ̀ sọ, mọ́jọ tẹnu wa jáde.
Àmín.
Ntà gbọ́lẹ́nu bàbá lágége, mọ́jọ tẹnu wa jáde.
Àmín.
Ntà bọ́lẹ́nu bàbá wa lágbàjẹ, ọlọ́mọjọ tẹnu wa jáde.
Àmín.
Ntà gbọ́lẹ́nu wà sí àgbáyé, ọlọ́mọjọ tẹnu wa jáde.
Àmín.
Gbogbo àwọn àlùfáà, ntà gbọ́lẹ́nu bàbá wa àgbàdìgìdòmọ̀, ọlọ́mọjọ tẹnu wa jáde.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ la tọrọ bẹ́ẹ̀, wọ́n sà ṣe bẹ́ẹ̀ fún wa Ọlọ́run.
Àmín.
Gbogbo bí wọ́n ti ń gbọ́hùn mi bí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, dákun Ọlọ́run, ẹkún àràmọ́jú ní tìbànújẹ́, Ọlọ́run ò ní jẹ́ sùn.
Àmín.
Ètò Ashabul Janna ní ṣàdúrà fún yín lónìí pé dákun, ẹkún àbásun ní tìbànújẹ́, Ọlọ́run má jẹ́ wọ́n bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wá sùn.
Àmín.
Ẹkún àdásùn ní tìbànújẹ́ àtàpadà sí ibú, dákun Ọlọ́run má jẹ́ ní kọ̀ọ̀kan wọ́n dá sùn.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ha, Ọlọ́run bá a ti mọ wíwọ́n láwùjọ wọ́n ṣàgbà.
Àmín.
Àfàwọ̀ ẹwà Islam, ẹ sálámà sílé bó tiẹ̀ já sí pé níjẹ̀ ìjọ àárín yín, ẹ lọ bì kan, Gbogbo owó tẹ̀ sí pa Ẹ yàdó ẹnìkan.
Ìbá wí fún yín. Òde mọ̀nẹ́bí ni anáwó
Bàbá wa dé, bàbá wa dọ̀rọ̀ owó, ẹ máa ké owó ń bẹ lápò yín.
Òde mọ̀lẹ́bí.
Ṣé gbogbo owó tẹ̀yìn kó ń bẹ̀?
Alálọ̀ ṣe àṣìnáwó ni.
Ẹ lè kó.
A lè kó.
Ẹ ṣàdúrà ń bẹ.
A lè
Àrí yín, ẹ̀yin àtàfà wa Abdulrasaq Aminu Lai.
Níjò nìyí o.
Àrí yín.
Níjò nìyí.
Àfà wa àgbà fún gbogbo Ansaru Islami.
Níjò nìyí o.
Bàbá wa yára, àrí yín.
Níjò nìyí o.
Àwa rẹ̀ yín náà, ẹ̀yin náà ẹ̀fún láwà ní kẹ́ fi kọ́rùn báyìí, ẹ̀yin náà sọ̀rọ̀, kálukú ń rọ owó sí yín lápò láìsí pé wọ́n ń da yangan sẹ́nu ẹ̀rọ.
Tẹ́ ẹ rí báyìí.
Ẹ dé tán, ẹ wí nǹkan kan.
Tẹ́ ẹ rí báyìí.
Ẹ máa bá ń so, ẹ sálámọ̀ sílé.
Gbogbo tá a wọnú fídíò tá ò rí.
Ọ̀ya.
Assalamu alaikum.
Àtẹ̀yìn tá a wọnú kàṣẹ́ẹ̀tì tá a gbọ́.
Wọ́n jẹ́ àmẹ́nu débẹ̀ olúwa mi.
Eléyìí èmi rí lọ́jọ́ mẹ́nu dé ibẹ̀ fún jàmọ́ o.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam.
Rahmatullahi wa barakatuh.
Àfàwọ̀ ẹwà Islam, ohun wọn lẹ gbọ́ ni, ohun wọn lẹ gbọ́ ni. Èmi pẹ̀lú bàbá tá àfàwọ̀ ẹwà Islam tara wọn jáde, lájọ wà ń bí, lájọ wà ń lè kọ̀rọ̀ lánàá, àjọ wà dáadáa, àjọ jókòó, àjọ túká ń bẹ̀ ni. Bàbá wa Al Imam Hanbali, Imam Guniya, ọlọmọsàbà wa pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́wọ́n máa tọ́jú yín gbogbo gbà bàbá.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlọ́wọ́n ní pa yín lẹ́kún.
Àmín.
Ẹ ní sunkún lára ọmọ.
Àmín.
Ẹ ní sunkún lára ọmọ ọmọ.
Àmín.
Ẹ ní sunkún lára aya. Ọlá àyà àti bàbá tẹ tara wọn jáde.
Àmín.
Ọlá àfa yín òun wá sí àgbáyé.
Àmín.
Ọlọ́run ó ti ṣe fún yín já. Ẹ lo àlàáfíà dọ́jọ́ alẹ́ ni.
Àmín.
Ohun àfa wa lè gbọ́ ni Asheikh Ibrahim Hanbali Al-Imam Guniya, apá náà kásẹ̀gẹ̀ wa Islam. Àfa wa, ọlọ́run ọmọ pẹ̀lú yín o.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Àfa wa Islam, ọ̀rọ̀ wa lónìí tadullu ala al-hikmati fima waqa'a bayna Husayfati wa Umar ibn al-Khattab. Yóò máa dá lórí ọgbọ́n wo la fẹ́ mú nínú tó ṣẹlẹ̀ láàrin Husayfa àti Umar ibn al-Khattab. Dakhala ibn al-Yamani ala Umar ibn al-Khattab. Àfa wa ọ̀lẹ́sìn tá a jọ kí lọ́dọ̀ wọn àti àgbáyé, àwa wọn ní lè kọ̀rọ̀ lánàá. Nígbà wa parí àdúrà tá a bọ̀ra wa lọ́wọ́ tán, wọ́n wá ní a máa pàdé. Mo wá rò pé a máa pa lára. Àwọn wá rẹ́rìn, mo wá ní a máa pàdé. Wọ́n wá ní àá lọ́la láago 11. Ọkàn mi wá rò ẹ́ diamond.
Àfò lè mọ́ gbọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Ọlọ́mọsọ̀bà wa ṣe dára fáfá wa Sàkárìyà ọ̀lẹ́sìn, ọmọlúwàbí èèyàn. Bẹ́ẹ̀ bá rí tí bá ń kíyàn, ẹ ṣe bọ́ ọmọ kéwú èèyàn ni. Tẹríba yẹn pọ̀. Mo ní kọjọ́ mi lójú, ojogún ẹ̀ lára àfáàrí ń wá sí àgbáyé ni. Ọlọ́mọsà ṣe dáadáa fún wọn.
Àìní sínú ládàbí yá àfa là máa ní.
Kò sí sí ní ọ̀làdàbíyà.
Ẹni bá ti ṣáájú rẹ̀ òun náà làfà rẹ̀.
Àfáàrí náà nù ni, bọ́lá ti ṣe nù ni. Dakhala bunul Yamani ala Umar bunul Khattab. Àfáà ìwà Islam. Bunul Yamani Usaifa nù ọ̀wọ́lé tọ̀ Umar. Fakala Umar kayfa asbahta ya Husayfa. Ah, tẹ̀yìn wọlé báyìí pé ah, bó o ní o so jí dáadáa o. Ah, ó ní fa ajabahu Husayfa. Husayfa wa dá Umar ló ń pè asbahatu wa uhibbul fitna. Ó ní mo jí lónìí, àmọ́ gbogbo ohun tí jẹ́ ìjàngbọ̀n, gbogbo ohun tí jẹ́ fìtínà, gbogbo ẹ̀ lòun wá báyìí, òun wá o. Ah, wa akra'ul haqqa. Lónìí tí mo jí yìí náà, gbogbo tí jẹ́ òdodo ìfẹ́ gbọ́, ìfẹ́ gbọ́. Wa usalli bi ghairi wudu'in. Kódà lónìí wọ́n máa kírun kò ní sálùwàlá. Wàlí fil ardi ma laysa lillahi fis samai. Olùwà Umar, mo tún wá ní nǹkan lórí ilẹ̀ ilẹ̀ tí mo wà yìí, mo ní nǹkan tọ́lọ́wọ́n bò ní sánmà. Fagadaba Umaru gadaban shadidan. Umaru wá bínú níbínú kan tó lágbára. Wà walla wajhahu anhu. Ó yíjú kúrò lọ́dọ̀ ẹ̀ torí ara ń kan. Wattafaqa, gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀, kálukú wa panu kọ pé ah, irú èwo la wí yìí? Wọ́n lè yàmá ní Ọ̀rọ̀ tó sọ yìí lágbára.
Ọ̀rọ̀ tó wí lágbára. Ẹ fẹ́ lè má gbọ́ rí.
Afẹ́ lè má gbọ́rú ọ̀rọ̀ tó sọ yìí rí. Hatta dakhala Aliyu ibn Abi Talib. Títí eré ọ̀rọ̀ wọn wà, Aliyu bá wọlé, ọkùnrin ogun. Nígbà tó wọlé, fara'ahu ala tilkal hali. Ọwọ́ àárí lójú Umaru, ìṣesí tí bá tẹ̀ tẹ́lẹ̀ tó ń bínú ni oríṣiríṣi òun lára ẹ̀. Kìlá fasa alawu an sábàbí dhalika. Ọwọ́ abilérè èé ṣe Ojú ìkorò púpọ̀, kí ló dé?
ojú yìí kòrò.
Kọ́rọ́ lọ́wọ́.
Fadhakara lahu ma qala lahu Ibn al-Yamani. Ah, Umaru bá ọba dájú kọ Ali gbogbo.
Ọgbọ́n tí mo gbọ́ ni.
Ọgbọ́n tí mo gbọ́ lónìí. Ọgbọ́n tí mo gbọ́ ni.
Bí yòókù ti wí nù. Ọgbọ́n tí mo gbọ́ nù.
Ọgbọ́n tí mo gbọ́ lẹ́nu ẹ̀ ni.
Pàjùlọ lọ́rin.
Hey, kí ni nǹkan ọ̀hún? Fakala Aliyu, ńgbà tó sọ aṣọ gbogbo ẹ̀ fún tán, Aliyu wa dáhùn, lakadi sọdakọ́ká fíìmà qala ya Umar, òdodo ló bọ́ ọ sọ nínú tó sọ ní òdodo ni.
Tó wí bó ti rí náà.
Gbogbo tó wí ní bó ti rí nu. Fakala Umaru wa kayfa dhalika, Umaru ní wàlí a bó ló ti rí.
Ọ̀rọ̀ àwọn sàábèrè o.
Ọ̀rọ̀ àwọn sàhábà lè ń gbọ́ yìí o.
Ẹ̀kọ́ táwọn kọ́ ayé nu o.
Ẹ̀kọ́ tí wọ́n kọ́ ayé ni o. Ẹ̀ẹ́dì pé bá a ti ń wí yìí.
Lọ́sẹ̀kù dòní o.
Ńlọ́sẹ̀kùdò ní o, kò sí wíkúwìí nú eléyìí o, kò sí o.
Tó bá ṣe wá sí náà.
Kò sí ẹ máa fòróró dín ẹlẹ́dẹ̀ o, kò sínú eléyìí o. Àwọn sàhábà ọ̀sọ̀ wọ̀nyí kalẹ̀ pé ẹ mọ̀róró ẹ fi dín ẹlẹ́dẹ̀.
Tí a máa yanjú pọ̀ ńlẹ̀ o.
Ìta yanjú pọ̀ ńlẹ̀ gan o, tayọ kẹ́nìkan jáde kọ́ máa wíwí kúwí o. Ọlọ́run ṣàánú wa o.
Tíra ọmọ abẹ́ lé jí hàn bí èèyàn bá yẹ ẹ wò wọ́n dà kẹ́kẹ́ bẹ̀ náà ni.
Tíra ọ̀dà kẹ́kẹ́ bẹ̀ ní bẹ́ẹ̀ yẹn ọba yẹ wo àbá bẹ́ẹ̀ bá tó láti àbẹ́sọ̀ tó sì kanlẹ̀ yọ kàn máa wò yẹn náà.
Àbí kọ́ ọkọ̀ ọ̀bọ̀.
Àbí kẹ́ ẹ kọ́ ọ̀bọ̀ kẹ́ ẹ kojú bọ̀.
Ọ wà mú nǹkan wá pé ntọ́ tún gbọ́ lónìí ni.
Tọ́ ntàwọn ntọ́ tún ṣẹlẹ̀ láàrin àwọn sàábẹ̀rẹ̀ Wa kayfa dhalika qala Aliyu innahu yuhibbul fitna.
o.
Ó lè tọ́ kọ́kọ́ wí ni pé mo jí lónìí, gbogbo tí ń jẹ́ wàhálà ìjàngbọ̀n ìwọ Umar náà ní ń wá kí má bínú ìwọ Umar. Nítorí wọn ni pé lè qawlihi ta'ala, gẹ́gẹ́ bí gbólóhùn Ọlọ́run wọ́n ní innama amwalukum wa auladukum fitna. Ẹ wò kan, ẹ wà wọn sàábà.
Àṣẹ Kùránì ní ń ké.
Àṣẹ Kùránì ní ń ké.
Bismillahir Rahmanir Rahim.
Innama amwalukum wa auladukum fitna.
Innama amwalukum wa auladukum fitna.
La ilaha illallah. Ah, ó ní ìwọ Umaru, ọgbọ́n tọ́lọ́run wí ni dájúdájú owó yín.
Wa auladukum fitna.
Gbogbo owó tẹ ní báńkì, èyí tẹ ní UBA, èyí tẹ ní First Bank, èyí tẹ ní gbogbo ẹ̀, Access Bank kan ní Kúdà ní nǹkan kan, gbogbo bí ẹ kówó sí ni. Ha! Innama amwalukum wa auladukum fitna.
Innama
Ọ̀dà àbíkọ́ àwọn wà sí alẹ́ wájú wà sí àgbáyé.
Wa auladukum
Etí mo rántí náà nù.
La ilaha illallah.
Innama
Ọlọ́run bá kí ọmọ Àmínú lábàtà.
Àmín. Àmín.
wa auladukum.
Lọ́wọ́ lábà ti wí ìjà náà lálùbáríkà.
Ah, ó wà sí àgbáyé bàbá pé tì wọ́n lálẹ́ bá bí Kùránù ti máa dún ni. Èmi tiẹ̀ àní mo fẹ́ lọ́ọ̀ṣì kìíní kan pé gbogbo ẹni tí wọ́n ti dákọ̀ ń wà sí àgbáyé pé tọ́ ẹ bàbá wa oníwàásí àgbáyé, gbogbo àwọn ọmọ kí ó tá a bá wà lẹ́yìn tá a bá ní rahimahullah káwá pé nǹkan ju nǹkan lọ.
Kátó akẹ́rù kan tẹ́ máa ṣe tafsiri tí wọ́n lọ́wọ́ wọn ò ní wo bòmí.
La ilaha
Wọ́n wàá wọ àmọ́rọ̀ báyìí. Mọ́lá Bukhari ń gbọ́ kíkẹ́ tó ń ké wọ́n ń wo Ó tún wo.
Wọ́n ń wo nǹkan tẹ́ fẹ́ sọ. Innama.
Innama amwalukum wa auladukum
Bukhari
Ọlọ́mọsá bá wa kẹ́ wọn.
fitnatun. Innama amwalukum
Gbogbo àwọn tá a kọ́ sẹ́nu o. Àwọn tá a fẹ́ jọnu.
Innama amwalukum wa auladukum fitna. Bọ́ bá kí òun àdàbí à ń kíkùkì ọ́ parí kéwùn kò wá ní dùn.
Innama amwalukum wa auladukum fitna.
Àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Sori pọ́ dààmú rẹ̀ díẹ̀. Innama amwalukum wa auladukum fitna. Ẹ wò ká.
Innama amwalukum wa auladukum
fitna. Ah, ó ní wọ Umar ìtì ń wí òdodo lọ́bọ̀ sọ nítorí náà ni pé ha owó gbogbo owó ni gbogbo dúkìá yín pátá tẹ̀ǹkókì ọ̀rọ̀ lẹ́sọ̀nà kínní ọkọ̀ 100 lé ọkọ̀ 40 lé ọwá ní gbogbo ẹ̀ náà ọ̀sánú ẹnìkan ọ̀rẹ́ nìkan kan lọ́wọ́ ọ̀fẹ́ nìkan kan sókè ẹnìkan kan ò dìde látara rẹ bẹ́bí rí ọ òṣè ni wọ́n máa dún òṣè ni wọ́n pa bọ́ọ̀rẹ́ rí ọ bọ́ ọba lọ tán Ọ̀rọ̀ rẹ ni ó dà á lẹ̀. Àti ń bọ̀ rẹ bọ̀ nísìnyí 30 ọdún ni ń ọ̀rọ̀ àǹfààní kan lára ẹ̀. Ó bo àwọn mọ́tò kan mọ́lẹ̀ nísìnyí ọ̀fẹ́ tó mẹ́jọ. Ó sì rí pọ̀kadà ní.
Bàbá sì ní ìjọ gbogbo wà ní kóhun lóde.
Gbogbo gbà ní pòun lóde kò ní í ṣe kankan fún wa. Àṣẹ àfẹ́ ìwà Islam innama amwalukum owó yín wa auladukum fitna. Àti gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí ni.
Ọlọ́wọ́ pẹ̀lú sí kèwà sí fìtínà.
Fìtínà ni àfẹ́ ìwà Islam.
Kéèyàn jí bóde lásùbà, ẹ ti ra jòkó lẹ́gbẹ̀ẹ́ kan bí táwọn yẹn ń lọ tí wọ́n ń bọ̀. Ẹ rí ibi tí kálukú sì ń fìtínà. Ẹni ó ní tó nǹkan àtẹni tí ò ní tó nǹkan.
Àtẹni tí ń wà.
Àtẹni ó ti rí.
Ẹ gbọ́ ni.
Àtẹni tí ń wówó.
Ẹ gbọ́ wo ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ń ka tíra ń ké tíra kan jẹta. Ẹ gbọ́n tí owó wí ni. Owó ni wọ́n pa èèyàn mẹ́ta.
Wọ́n làálàá sí.
Àwọn èèyàn mẹ́ta èmi ni wọ́n pa àwọn èmi owó. Wọ́n ní ta lára kọ̀ọ̀kọ́. Ó ní àwọ̀lòhùn àkọ́kọ́ tí wọ́n pa àwọn mẹ́ta èmi ni wọ́n pa wọ́n. Ọlẹ́ni tí ń wá mi tí ò rí mi, èmi ni wọ́n pa.
La ilaha.
Nínú tíra níbà.
Bí kálukú ti ń lọ ẹni tó ní owó ní ọ̀pá.
Ẹ̀tọ́ agbọ́n tó wí. Ọlọ́lẹ̀ kejì tí wọ́n pa òun lẹni ọ wá mi tó rí mi.
Man talabani wa wajadani.
Wọ́n pa.
O ti rówó ná, kò sí fàyàbalẹ̀ mọ́.
La ilaha.
Ẹ dákun.
Afẹ́ wa Islam. Ṣe rí ìfẹ́ ká yà kúrò lérí ọ̀rọ̀ yìí.
Àbí owó náà ni.
Owó náà ni.
Pé fìtínà ni.
Fìtínà ni.
Ọ̀dà tálẹ́ ọmọ ọ̀jẹ́ fìtínà fún ni.
Kò sí.
Nbí tọmọ ní kátàrà lé síbi ọmọ ní ìṣẹ́jú kan. Òbí ma ọ̀dà gbogbo àwọn ọmọ wọn yanjú. Wọn ní àlùbáríkà. Ẹ sọ fún mi sí kèsè fìtínà.
Fìtínà ni.
Fìtínà ni.
Kọ̀ wá yanjú náà.
Káà.
Ọ̀ tún mọ̀ wá sáré kì.
Àzọ́mù hùnù. Àzọ́mù ha.
Èyí tó tóbi jù bẹ́ẹ̀.
Òun wájú yìí ń lọ báwọn. Torí ẹni tó dáa fún ọmọ mi bímọ ńlọ ìlú èbó.
Ńlọ ìlú èbó ni afẹ́ lọ tọ́jú àwọn ọmọ yìí.
Wọ́n tọ́jú òun náà ló fi di nǹkan o.
Ló fi di nǹkan.
Òun náà tó ń bímọ èyí ò tún sinmi.
La ilaha illallah. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń bẹ nílé.
Bàbá yìí bímọ ọmọ rẹ̀ yanjú ọlálùbáríkà. Òun náà tó wá ń ṣe ń tún ṣe wàhálà lérí ọmọ tiẹ̀ tó ọlálùbáríkà ń tún wá ń ṣe wàhálà lérí ọmọ tiẹ̀ náà tó náà.
Àfẹ́ Islam ẹni ó ní ìyá àti bàbá láyé dọ́bù wàhálà lónìí.
La ilaha.
Ẹni ó lẹ́yọ̀ kan òun ní síngú wàhálà. Èwo lẹ́yìn níbẹ̀ mélòó lẹ́yìn?
Méjèèjì ni.
Àfáwọ̀ ẹ̀wà Islam ẹ máa sáré ẹ máa ṣàdúrà ìyá ń bẹ bàbá ń bẹ bàbá ẹ̀wà Islam dọ́bù wàhálà ni àkọlọ́ wọn bọ́ wá jẹ́ jèrè kẹsẹ̀rù kábíọ́dà.
Ẹni tí ó sì ní ìmọ̀ náà òun náà sinmi.
La ilaha.
Èmi ò ní mọ́.
Òun náà sinmi.
A máa ń ṣàdúrà àdúrà yìí náà ni ajẹgbèsè ẹ̀ka tó máa ṣe náà ni.
Ẹ múra mọ́ ni.
Afẹ́wà Islam.
Kọ́dà jọ́ tẹ́ ẹ bá tó rántí jù ẹ̀ sunkún.
Afẹ́wà Islam ẹni tó ní ìyá àti bàbá láyé tọ́wá tún wá rí ìbínú Ọlọ́run ó ṣe rí ibú parí.
Ọlọ́run ni mo gbé ní tó ṣe ríire tì ọ́.
Àwọn eríire rẹ ni ìyá àti bàbá.
Má jẹ́ wọn ó sunkún.
Má jẹ́ wọn ó sunkún tọ́jú wọn débi káwọn náà pé ó tó ó tó.
Wọ́n máa ń pè mí pé kọ́dà wọn kó ọmọ bí ni kò bá sì yá.
La ilaha
Wọ́n sì wí fún o sì gbọ́.
La ilaha ìyá rẹ sọ báwọn.
Wọ́n tún kú sọmọ lélẹ́yìn.
Yé.
Wọ́n wá mọ́lẹ́jì rẹ̀. Wọ́n mọ́lẹ́jì omi.
Àṣebéyàn bọ́mọ ọ̀bájọ́ mọ rẹ àṣẹ ni wọ́n fún mọ béèrè pé sótún bí mi.
Ẹ̀ sótún bí mi.
Yé.
La ilaha.
Sótún bí mi.
Omi bàbá mi ìyá mi ọmọ ọlọ́mọ ní ṣàdúrà fún ẹ eléyìí ibú eléyìí ò sí ṣàdúrà fún.
عليك أخيك طير
Ọjọ́ tó mọ bí.
ولا طير يطير بلا جناح.
Ìyẹ́ wa náà àwọn ìyá ni àti bàbá ni àwọn nìyẹ́ tá a fi ń fò.
ولا طير يطير بلا جناح. ولا
طير يطير بلا جناح.
Lọ́jọ́ máa re
Lọ́jọ́ máa re fáwọn òbí rẹ̀.
عليك البر للأبوين صاحي.
Ajẹ́tùmọ̀ bí.
هما سبب سعادة والنجاح.
Odi doctor, odi lawyer, odi architect, odi justice, ọ̀dà àfa àti ńlọ tí ń bọ̀ tílẹ̀ ń rọ́.
Ọ̀dà gbogbo problem lówó owó làwọn èèyàn ní yìí, wọn ò rí jẹ, wọn ò rí mu, kò tẹ́ wọn lọ́rùn, tiẹ̀ kọ́.
Tiẹ̀ kọ́.
Ọkàn bá wọn wí ni.
Ìwọ kàn bá wọn wí lọ ń gbádùn ayé.
Ọkàn bá wọn wí, ọkàn bá wọn wí ni, kò sí tó lè dá lára. Ẹnìkan là ń bọ̀ ní tí wọ́n sọ̀rọ̀ rẹ̀, wọ́n ní ọdún ní bọ̀ yìí, kò sẹ́ni tí ò ní ráìsì bàbàbà ẹnì kọ̀ọ̀kan fún.
La ilaha illallah.
Yóò máa ha fún wọn, ẹgbẹ́lẹ́ ẹgbòróró ẹgbẹ́lẹ́ yìí.
Kọ́mọ́ dàbí pàǹdà kọ bàbá
Ó sì kó tiẹ̀ nìkan bẹ́ẹ̀.
La ilaha illallah.
Ìwọ ọmọ ẹlẹ́mìí wá rí bẹ́ẹ̀ nu ọmọ fáwọn òbí rẹ̀, wọ́n tó wá ń sunkún lérí rẹ̀.
Ah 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 àfẹ́ wa Islam.
هما سبب النجاح.
Oríire rẹ nu.
فلا تنهرهما
Success rẹ nu, àṣeyọrí rẹ nu.
Ẹ tún máa gbọ́.
أبدا لشيء.
Gbogbo yòówù tí wọ́n lè ní, gbogbo yòówù tí wọ́n lè máa ní lọ́dọ̀ rẹ, ò gbọ́dọ̀ kọ̀.
Bẹ́ẹ̀ni. Ò gbọ́dọ̀ kọ̀.
أبدا لشيء.
Ò gbọ́dọ̀ kọ̀ fún kankan tí wọ́n bá ń fẹ́ lọ́dọ̀ rẹ láyé.
وقل لهما كلام الارتياح.
Àfẹ́ wàsílám, alájà, alájà, ẹ má bínú, owó náà kún kẹfì 25,000. Èyí tí mo rí inú ẹ̀ ní ẹgbàá 25,000 tó kù yìí, ẹ ṣàdúrà fún mi, insha Allah.
Mo sì mọ̀ pé tẹ bá ṣàdúrà yọ̀ sẹ̀.
Mo mọ̀ pé tẹ bá ṣàdúrà fún mi lọ́tún lọ́tún la yín bá yín.
Òun wá sí ẹgbẹ́ ń sọ láàárọ̀ láàárọ̀ yìí, òun wá sí ẹgbẹ́ yìí ní àwàlíyọ̀ náà kan ní òun ò fẹ́ báwọn òbí òun jẹun mọ́. Wọn jẹun máa jẹun báwọn jẹun papọ̀. Wọn ní kí ló dé báwọn òbí rẹ̀ ní ó ní bí wọ́n bá wá bu ibi tó ti pẹ́ mi wọ́n fẹ́ bù nǹkan. Tọkàn wọn wá dàrú sí wọn. Ẹwọ nǹkan ibi tí wọ́n fẹ́ bù, ẹran tí wọ́n fẹ́ gbé, ìwọ lọ́kọ́ gbé.
Òun ló ń mú.
Wọn wá lè wí ọkàn wọn bákan bá ṣe dàrú nǹkan mọ̀ sí.
Nǹkan mọ̀ sí.
Ká tó wá pé ìwọ tó ṣe pé ó dùn ó lé wọn lé ọmọ sọ tí ọ̀dà sí
Ẹ gbọ́ ni alájà, ẹ má pa mí. Ẹ má pa mí.
Ẹni tí ọ̀pọ̀ tó fi dáa fún.
Ẹ má gbọ́, ìyá wa dákẹ́, ìyá ń wò. Ẹ pa mí ni. Ń tọ́jú ìyàwó mi, ń wọ́n tọ́jú ọmọ ẹ̀sìn mọ̀ pé méje náà mo bí, ń wọ́n tọ́jú wọn. Ẹ tún wá ń kẹ́ńgbà náà 50,000 tí mo fún yín kì í ṣowó.
Ọ̀dà kò sí.
Ẹ wá dà á lẹ̀ bẹ́ẹ̀ lè sá, bẹ́ẹ̀ lè sá, èmi lọ́n tèmi nù ni. Èyí tẹ́ béèrè ni n ò ní. Ọlọ́run náà rí mi báyìí, ìyà lọ́ọ́ jẹ.
Tọmọ mi ò sì ní tí ò ní ga yín lọ rú mọ́ndé ní fi ń rówó. Tòun ti bẹ́ẹ̀ yín sì ń di ẹni ìyọnu lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Tòun ti bí ò ti ní òun náà.
Bí tí ń bọ̀ láti Mọ́ndé, ó sì ya ọjà, ọ̀rẹ́ ja, ọ̀rà pàmò, ọ̀rà ta ní gbogbo tó rí.
Ìyá rẹ̀ lọ́kọ́ yẹn.
Mami, ẹ gbà, ẹ wo nǹkan.
Tọ́ba tó ń dọ̀la yín yọjú sí.
Bàbá dọ̀la yín tún yọjú sí ìyá wa ń pé.
Tòun ti bò tí.
Tòun ti bò tí ní iná.
Mo tún tọ́jú kíní kankan, mo tọ́jú kankan ń bọ̀.
Èyí ṣe tó funfun, ntí wẹ̀, ntí wẹ̀, mo ní kí n délé kí n kọ́kọ́ yàtọ̀.
La ilaha illallah, tòun ta yín ní rẹ̀ nu.
Tòun ta yìí ní. Ìyá wa ní, Bukhari, Ọlọ́run wọlá ọ̀yàn mi tó mu, Ọlọ́run wọlá mo ti kúnlẹ̀ tí mo bí ọ lágbára Ọlọ́run, ọmọ lọ́nu ayé, ayé ọmọ pé wọ́n lọ ń lọ ni, ó sì máa bọ̀, ayé ó sì mọ̀ pé wọ́n lọ ń bọ̀ ni.
Ọ̀sẹ̀.
Ọ̀sẹ̀ àbí ọ̀sẹ̀. Irú àwọn ọmọ wọn bẹ láyé bẹ́ẹ̀ gbà. Àwa tá a jókòó yìí, Afa ìwà Islam, gbogbo àwa tá a jókòó yìí, àdúrà ni wọ́n ṣe fún wa.
ó sì dókè. Iṣẹ́ kí mo ní lọ́wọ́.
Ń mọ̀
Dáadáa ó lárí sí.
Àbí kíni? Ọlọ́run adúpẹ́ o.
Alhamdulillah.
Afa ìwà Islam, àlíyanjú yìí ó ní fàwùwà yuhibbu amwalahu wa awladahu, fìtínà tí ń pọ̀ wọn fẹ́ àwọn ọmọ àti dúkìá.
Láyà lọ́bẹ̀ kánrin o. Conclusion bẹ̀yẹn ni pé ṣe dáadáa fún òbí rẹ̀.
Ó parí. Fakọ́lá sheikh Àwọn afa wa dá sí àwọn pé wọ́n mọ́lẹ́ máa lù wal ahaluna illa wàdá ìwọ̀n mọ́nà tí orin yẹn mọ́ ní kẹ́sì wàdíyà tún.
Jẹ́ wàhálà fún wọn.
Wal ahluna
Illa wàdà.
Wàdà
Wàdà ìhùn.
Illa wada'ihum.
Mo jájá wájú àbá mi.
Wa mal
Wàmàlì máàlù wal ahluna illa wàdà ìhùn.
Wa mal malu wal ahluna
Illa wàdà ìhùn.
Wàlá budda yawman an tarudda li wada'i'u.
Wala budda yawman
Wada'i'a.
An tarudda li wada'i'a.
Afa ìwà Islam.
Ọlọ́wọ́ pẹ̀lú sẹ́ni ẹ̀jẹ̀ sàdúrà fẹ́ẹ́ nìkan bí ẹni o. Ọlọ́ba akẹ́wà fà wá.
Àmín.
Professor Abdulgani Abdulsalam Ọládọ̀sù.
Ọládọ̀sù.
Ọlọ́run dákun sàlékún àlàáfíà pàápàá náà.
Àmín.
Ó sàlékún rẹ̀ fún wa. Ìjọ tí n ti sàádà Zanawi tí wọ́n wá sí wá sí ọkùnrin wọn bẹ́ẹ̀.
La ilaha illallah Muhammad.
Wa mal malu wal ahluna
Illa wada'i'u. Wala budda yawman an tarudda li wada'i'a.
Allahu akbar.
Àṣẹ gbogbo ẹ̀ta kọ́dá ní àṣà àwọn èèyàn ni.
Àfidógò ni.
Gbogbo dúkìá tó ní ni àfidógò ni. Gbogbo ilé tó kọ́ ni àfidógò fún wọn ni. Ọ̀nbọ̀ ilẹ̀ ń rọ́ àfidógò fún wọn ni. Bọ́ ọ bá sọ̀rọ̀ àyà pétì yẹn làwọn fẹ́ gbọ́ àfidógò fún wọn ni.
Wa mal malu wal ahluna
Illa wada'i'u. Wala budda yawman an tarudda li wada'i'a. Wala budda yawman an
tarudda liwada'i'a.
Kọ́dà asádọ́sì rí wí. Abdulateef asádọ́sì náà tún kéwú.
Àbótọ́lé ò sí nlé, ọmọ rẹ̀ kú. Ìyàwó rẹ̀ wá sọ fún mi akéde mọ̀wùlẹ̀ para rẹ̀. Tá a bá yá gba ìyàwó ní tiẹ̀ sọ fún àbótọ́lé à. Ó ní tá a bá yá gbà kànga tá a yá kíní kan. Dádì ṣé a dà padà? Ó ní a má dá fún padà. Ẹ bá yá ni.
Ẹ bá yá lọ́wọ́ wọn ni.
Bàbá yá wò kan tá a yá gbà kan. Sá dà padà.
A dà padà náà ni.
Ọkọ darí ogun pẹ̀lú ànábì kọ̀mọ̀kọ́mọ̀ wọn ti kú.
La ilaha illallah.
Ìyàwó wa ń pòwe fún báwọn.
Ó délé débi pé kódà wọ́n ṣe pọ̀ lálejò náà.
Kò jẹ́ Kò bá nú jẹ́.
Kò jọ ọmọ. Ogun jẹ síwájú rẹ̀, ó ṣe ogun kan tán. Nígbà wá di pé wọ́n tún lò pọ̀ tán, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ fún un pé ẹ káàbọ̀, ẹ kúrin náà, ṣé dáadáa lànàbí wa? Wọ́n darí ogun. Ǹjẹ́ tá a bá yá gbà kànga, àbá yá abọ́, àbá yá kankan?
Ìwọ ọkọ mi, bó láṣẹ Tá a bá lò tán.
Ìwọ ọkọ mi, àbútọ́lá. Bó lásán ó ní á dá padà fún ọ ní kẹ́. Ọjọ́ mọ̀ pé
Tẹ n bá yá fóònù lọ́wọ́ yín tí mo ní ẹ fún mi ìṣẹ́jú kan, tí mo wá lo ìṣẹ́jú kan tán, kí ni í ṣe?
tí mo lo Á dá padà.
Ọ dá nǹkan mi padà fún mi náà.
Ń bọ̀ wá wí bẹ́ẹ̀ tó wá ń tọ̀ ọmọ yín náà tọ́lẹ̀ ha, Ọlọ́run ti sin tọ́fẹ́ lérí ẹ̀kẹ́ tó rí. Báyìí rẹ̀ wá ní fọ́gàdìbà, kọ́ wa bínú lọ́wọ́ tó o tún jẹ́ ń lò pọ̀ pẹ̀lú rẹ̀, o tún jẹun, o fi mí lára balẹ̀ lọ́wọ́.
Àtúnṣàwàdà.
Ànábì wa bá wọn parí.
Oh, sallallahu alaihi wasallam. Adájọ́ àgbà.
Ànábì ní sẹ́yìn tó sẹ́yìn ọ̀dà barakallahu
fi laylatikuma.
Ya Rasulallahi.
Ìsepọ̀ tẹ́ ẹ ṣe pọ̀ ni.
Rúnrún ọjọ́ náà.
Ẹ ṣe sùúrù. Ìsepọ̀ tẹ́ ẹ ṣe pọ̀ ń.
Lílọ̀ ọjọ́ náà.
Tó ṣe pé ìbànújẹ́ sì ń bẹ lára àyè ọmọ náà.
Kíkákò ọjọ́ náà.
Tí ìbànújẹ́ sì ń bẹ lára àyè ọmọ náà.
Gbígbó ọjọ́ náà.
Tóun náà ń darí ogun bọ̀ wá.
La ilaha illallah.
Tó wá jẹun ọkọ̀ wá yọ hàn. Ọwá tó ń pòwe pé tá a bá yá nǹkan ṣe kíni.
Á dá padà ní.
Ọ̀dà ànábì ní Ọlọ́run kò fi àlùbáríkà sóhun tẹ̀ sùn náà.
La ilaha.
Oyún dé.
Oyún tí wọ́n sùn jọ náà, ó wá bímọ mi.
La ilaha
Ó wá bímọ ọmọ náà wá há Al-Qur'an lọ́mọ ọdún 7.
Yé, ẹ wà àlùbáríkà.
Kọ̀ọ̀hún náà wà mọ iye ọmọ tó bímọ láyé.
وما المال والأهلون
Ìyẹn ni pé tá a bá yà nǹkan, á ṣe kíni? Á dà padà.
Wadi'a.
إلا ودائع.
Kàtà yá.
Wàlá
ولا بد يوما
Antaru daliwada ìhà.
Afẹ́ wa Islam kọ̀ wá sí njọ́ kan, njọ́ kan, njọ́ kan, á da gbogbo nta yá ni padà.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ̀mí wa, Ọlọ́run gba nǹkan ẹ̀ padà.
Ibi àwàgbìn ṣe permanent.
Permanent kọ́.
Temporary ni.
Temporary la wà.
Temporary ni.
Ayé temporary ni àfa.
Ká tó wá pé ipò. Ká tó wá pé
Kọmísánná ọ̀rọ̀ ṣe fáàrí. Kọmísánná ṣe fáàrí mọ níwọ̀n.
Ẹ bá lè mọ níwọ̀n.
Ẹnìkan jẹ kó tó jẹ.
Ọ̀dà ìwọ tó jẹ, ìwọ tó joyè àti ìwọ tó ń lo oyè máa yàn lọ́wọ́. Gbogbo yín náà ẹ̀yà yá ni.
Ẹ sì mọ ẹ má dara yín, bẹ́ẹ̀ ń bá ń bára yín ṣe, ẹ má dara yín, ẹ má dara yín, bẹ́ẹ̀ bá dara yín ẹ yọ làbọ̀.
Ẹ má dara yín. Kíní kan ni o sì lọ́ọ́ mọ ìpín kálukú ò ní tayọ ẹ̀.
Ìpín kálukú ò ní tayọ ẹ̀ bàbá.
Omi tí kálukú ọba mu ò ní sàn kọjá ẹnu ẹ̀.
Kò ní kan, kò ní kọjá ẹnu ẹ̀ bàbá.
Kí lọ́ọ́ wà para rẹ̀?
Èwo ló wulẹ̀ kú sí?
Wọ́n lórí bó ti lórí kalẹ̀ o.
Náà ló ṣe ń tọ́ fẹ́ dà náà nù, ṣe ń tọ́ fẹ́ gbà náà lọ gbà ó.
Ẹlòmíì ń ṣe wàhálà débi kó tètè dàkúdà.
La ilaha illallah.
Kí lọ́ọ́ para rẹ̀ sí nísìnyí?
Èwo ló wàá kú sí? Kí ló ń lé kínú ayé? Ẹ̀yin ọ̀gá.
Ọ̀dà tó ẹ̀mọ̀gbọ́n tó lọ́ọ́ mọ̀ kan kádàrá kálukú ń lò.
Ebi kádàrá ni.
Kò parí.
Ọ̀tán.
Lọ́ọ́ mọ̀ ní kádàrá kálukú ń lò.
Èmi ń lo kádàrá mi báyìí.
Tó o bá lọ́ọ́ bínú ẹnìkan pẹ̀lú kádàrá tí ń lò ó wulẹ̀ yín lọ́rùn ni.
Àfa àwọn Ìsìlámù ń lo kádàrá rẹ̀ báyìí. Ẹ̀ ń lo kádàrá ti yín.
Kádàrá ni.
Àfa Abdulgani apá
Wàhálà kò sì lè jí ó lékún àfi lékún látọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́jẹ̀ ń lo kádàrá tiẹ̀.
Lò ní.
Asadọ́sì ń lo tiẹ̀.
Ń lo tiẹ̀.
Ọmọ nìkẹ́ ọlọ́wọ́ bọ́tìnì ń lo kádàrá tiẹ̀.
Ìyásùkú.
Àbí ìyásùkú ń lo tiẹ̀. Àbí kíni? Èwo ló wulẹ̀ kú sí? Èwo ló wulẹ̀ máa gbọ̀nà ẹ̀yìn lọ́ọ́ bá àwọn kan jẹ́ sí?
Ẹ má jẹ́ apín tiẹ̀ fájá. Òun náà ń lo ń lo kádàrá tiẹ̀ náà ni.
Ajẹ́kùnmọ́ bí náà ń lo tiẹ̀. Níbi kan lọ́wọ́ àtẹ́lẹ̀. Nígbà kádàrá tó inú gbó kan mo ti lọ mú wálé.
Ó gbé wá lóhùn rẹ̀ kárí ayé òun.
Ọ̀tán.
Kádàrá kálukú lè ẹ mọ̀ gbọ́ ń lo àwọ̀ rẹ̀ ni àwọn kan tó nù ń lo ẹ.
Sẹ́ni pé mi mọ wà pẹ̀lú yín nísìn? Sẹ́ni pé mi nìkan mọ sẹ́kù pẹ̀lú yín nísìn? Ń bọ̀ wá sẹ́kù pẹ̀lú wọn kí lọ́ọ́ dá.
Ọ̀dà kó o tó débẹ̀ nìkan ló wà mí.
Ebá àwọn kan wọ́n bẹ̀ ń bẹ̀ káwa tó dé bẹ̀ bàbá.
O tún lè má lò kanlẹ̀ pẹ̀lú rẹ̀ lómi ò tún débẹ̀.
Illallah.
Alájí àgbà Ọlọ́run bá wa kẹ́ wọn sí.
Àmín.
Kádàrá bàbá ń lò wọ́n bá débi yunifásitì. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ò bá kádàrá tiẹ̀ débẹ̀ kò ní ní.
Kò lè ní.
Kèé ṣe wàhálà.
Kádàrá ni kèé ṣe fáàrí.
Kèé ṣe fáàrí.
Ẹlòmíì bá kádàrá tiẹ̀ débi kó nílé kéwù.
Ọ̀dà sẹ́ni Ọ̀dà ẹ̀mọ̀gbọ́n sẹ́ni mi ò ju Alájí àgbà lọ́jọ́ wọn bẹ láyé.
Ó ní.
Sheikh Muhammad Kamaluddin wọn ò torí ẹ̀pọ̀ ńlá Alájí àgbà.
Àfa ẹ̀wà Islam.
Àbí ẹ̀kọ́?
Àfa ẹ̀wà Islam.
Àbí kí ni?
Ọ̀rọ̀ òní ìdágbọ̀ ẹlòmíì kádà àsàlátù tiẹ̀ tó kún jìhànrán ni kádàrá ni kò rí nǹkan mọ́lẹ̀.
Wọ́n sì wá wá wá.
Aṣọ àmìrà kò torí ẹ̀ sọnù, bàtà àmìrà kò sọnù nítorí àsàlátù tẹlòmíì kádàrá pèsè dálẹ̀ nísinsìnyí tọ́lọ́hún.
Òun bọ̀ lẹ̀. Òun bọ́ ká ọbọ̀ bò rí ilẹ̀.
Ẹlòmíì àmìrà gbogbo aṣọ ni wọn ò rí mọ́ àwọn nítorí àsàlátù kádàrá là á lò.
Kádàrá kálukú Bẹ́ẹ̀ sì fẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́ẹ̀ ṣe èpè pa ẹlòmíì tí ọba ti rìnnà èpè ẹ̀ kàn máa ṣẹ́ ni.
Ayé kíni? Ẹ mọ ṣépè ní ẹ̀yin lẹ́ẹ̀ máa lò.
Yọ́ máa Yọ́ máa lo tiẹ̀ lọ ni.
Àbí kíni? Wọ́n dá yẹ̀yẹ́ lágbájá lẹ̀, Ọlọ́run ó sì yí.
Yóò sì wá dòkìkí.
Fárí fún àádáka mi làálà mi láwọ́.
Sábàkà tí màkà di ìrọ̀lẹ́ ìláyè wà hókè mú.
سبقت مقادير
Ọ̀rọ̀ yìí bí ó parí lónìí, yóò parí jọ́ mẹ́jọ.
Fàárẹ̀ fún àdàkà mi làálà wà mí láwọ́.
فأرح فؤادك.
Ó wà sí àgbáyé, ẹ máa gbádùn lọ́dọ̀ Ọlọ́run ni.
Ilé wọn ò sì ní dahoro.
Ah.
Gbogbo tí wọ́n bí lọ́wọ́ ní dààmú.
Àdàkà mi làálà wà mí láwọ́. Ẹ wà Islam.
Ọlọ́wọ́ pẹ̀lú yín.
Àwọn ọ̀gá, ẹjẹ́ àgbà wọn mọ̀ lónìí. Gbogbo ọ̀gá.
Gbogbo ọ̀nà tó fi ń jọ̀gá.
Kódà gbogbo lídà. Gbogbo ọ̀nà tó fi ń jẹ́ lídà.
Èrè júlẹ̀ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Máa gbé, máa gbọ́ mọ̀ràn.
Máa rẹ̀.
Bí wọ́n bá sì gbẹ́jọ́ wá bá ọ, ìwọ ọ̀gá, ibi yòówù tó lè wà.
Jẹ́ wọ́n rí ọba.
Kìí ṣe pé kọ́ ọ hàn tẹ nìkan pọ́nkán.
Ẹ jẹ́ wọ́n rí ọba.
Iná ni gbogbo nǹkan fi ń jábọ́.
Má dájọ́ owó.
Bọ́bá ṣe pójú kan náà lẹ́lẹ́ wà ní, ẹ máa ré bọ́, ẹ máa lulẹ̀, ẹ máa jábọ́. Àfi kẹ́ ẹ gbà mọ̀ràn.
سبقت مقادير.
Ànábì gan máa gbà mọ̀ràn, Ànábì náà máa gbà.
Ànábì ń gbà mọ̀ràn. Ànábì ń gba ìmọ̀ràn.
Ata àwa ìjìnlẹ̀ bẹ́ẹ̀ yọ gbàmọ̀ràn débi pé ìtí wọ́n bá fẹ́ ṣe inú ilé wa, Ànábì àtúndì àní sàábé níta ní àní gàrí.
Ẹlòmíì ò rìkọ́dù.
Àmọ́ àlọ́
Alẹ́ ẹlòmíì ò rìkọ́dù àwọn kejì, ẹlòmíì ò rìkọ́dù ẹnì kejì ẹ̀, yóò sì lọ gbé fún ẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́.
Ẹ fẹ́ bàtàrà yín jẹ́.
Àní ẹgbà ńbà tí wọ́n jẹ́ ni. Bí wọ́n bá sọ̀rọ̀ báyìí, yóò sì rìkọ́dù, yóò sì lọ gbé fún wọn. Àyè ṣe ṣé ń tọ́ lọ́dà náà lọ́dà wọn ọ̀tán.
Káfí yìí ń ṣàpèjúwe ní gbogbo ilé náà.
Àpèjúwe ni.
Gbogbo ilé kálukú náà, wọ́n tó bá pé wọ́n lóògùn kẹ̀kẹ́ òru tó fi ń da nǹkan rú lọ padà ń bẹ́ẹ̀.
Wọ́n
Kò lè pí ọ.
Ìwọ́n tó ti pọ̀ máa yọ lọ ọbẹ̀ ni, máa yọ lọ mọ́, rántí àtẹ̀yìnwá. Àrò mẹ́fà ṣe wá dá àrò kan ṣoṣo, yóò dọ̀bẹ̀ nù, ọbẹ̀ ó jóná. Àrò mẹ́fà wá dá àrò kan ṣoṣo.
Má sì ṣe mùnáfìkí ẹ̀sìn.
Má ṣe mùnáfíkí ẹ̀sìn o.
Ọ̀kan tó nà ẹlòmíì mùnáfìkí ẹ̀sìn yóò máa ṣe.
Mùnáfíkí ẹ̀sìn tún tiẹ̀ o. Ní tẹlomi o. Mùnáfíkí ẹ̀sìn ní tẹlomi.
Tẹ̀sìn tẹlomi.
Má ṣe mùnáfíkí ẹ̀sìn. Bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ọ̀gá, ẹ má lejú kankan kan, ẹ má gba ẹnu jọ, ẹ má lọ báyìí o. Èèyàn mẹ́wàá pé báyìí ni ẹ jẹ́ á lọ o. Ọ̀gá lọ́fíìsì, ọ̀gá eléré àdúgbò, baálé ilé.
Ẹ débi ogun tá ànábì jà wọn. Ànábì máa gba ìmọ̀ràn lójú ogun.
Àfẹ́ wàsílámù, àwa náà kéré, bàbá alájí àgbà, wọ́n wà láàrin jàmọ́, wọ́n ṣe mítìnì nù. Kálukọ́ máa sọ tiẹ̀.
Bàbá ní ọ̀sọ̀ kẹ́yìn.
Níjọ́ mi, àwọn alájí àgbà kan tán bá sọ̀rọ̀, jàmọ́ lè mọ́ lọ.
Wọ́n lè pé báwọn kọ́.
Wọ́n lè pé anakunla.
Wọn ò sì ní torí ẹ̀ bínú.
Báyìí lè bá jẹ́ àṣẹ.
Ẹ bá jẹ́ àṣẹ báyìí.
Bàbá ò ní ráyò ahsan.
Ráyò sàlẹ̀.
Ráyò sàlẹ̀, bàbá yìí báwọn náà ni.
Èyí tó wí dà.
Èyí tó ní kòkó wí.
Olùmọ̀sọ̀ bá kẹ́wọn náà.
Láyà. Ní mítìnì wọn wà wọn o, ọmọ kéwà tàfa. Ọ̀gá, ẹ gbọ́ bẹ́ẹ̀ gbọ́ mọ̀nà, ẹ lulẹ̀.
Ẹ jẹ́ ń lu ẹnu àwọn alájí àgbà. Wọn ni, ah, sẹ́rí tí Abdulhamid olóhùn yín wí Tí Abdulhamid olóhùn yín wí tí ẹ̀hún ni ẹja tẹ̀.
Ẹ lulẹ̀. Bẹ́ẹ̀ bá jàǹbá àwọn ọmọlẹ́yìn, ẹ lulẹ̀.
Olùmọ̀sọ̀ bá ṣe dáadáa fún
Ọ̀gá, wàláhì tẹ́ bá jàǹbá àwọn ọmọlẹ́yìn, ẹ lulẹ̀, ẹ ṣubú. Bẹ́ẹ̀ jàǹbá àwọn tó bá yín ṣe wàhálà, ẹ lè rọwọ́ mú mọ́. Àfi kẹ́ ẹ ṣe dáadáa. Mágàjí ilé àfikún ṣe dáadáa. Mágàjí jẹ. Afẹ́wàsám, ètò yìí dá láàárọ̀ yìí pọ̀. Mágàjí jẹ, mágàjí jẹ tán. Wọ́n wá dọ̀rọ̀ ọ̀lẹ̀. Àṣé mágàjí ni àṣé kò dáa, kì í ṣèyàn dáadáa. Wọn ò lè sọ fún un. Ẹ wá pé kí wọ́n wá ń pòwe fún un. Ah, Ọlọ́run mọ́sá ké bá mágàjí àná.
A máa gbọ́
Ọlọ́run mọ́sá fèrèjì bá mágàjí àná.
Mágàjí kan bá jòkó lẹ̀, tí àwa ń ṣàdúrà fún mágàjí àná. Ẹ̀ ń sọ fótó ní pé ọ̀dà ni.
Kọ̀dá ni. Kọ̀dá ni.
Ah, èèyàn ni mágàjí àná. Ẹ̀rọ kan tó bẹ̀rẹ̀ gbogbo tá a bá ṣe, mágàjí àná èèyàn ni.
Àfọ̀nwáṣí àná, àfọ̀nwáṣí ilé wa, àfọ̀nwáṣí àdúgbò wa ìtànà, ọlọ́mọṣà kẹ́ Àfa dáadáa.
Èèyàn nu. Káàfọ̀ ń wá sí tòní.
Yọ sọ òdodo fún kálukú, yọ sọ dáadáa fún kálukú ni. Ah, àfa dáadáa. Ẹ wò nǹkan, wọ́n sọ fún àfa tó nínú pé ìwíkúwìí ní ń wí. Ìwíkúwìí ní ń wí. Ẹ dákun, ẹ jẹ́ kálukú ọmọ iṣẹ́ ọba ṣe.
Anita ban travel, Ibrahim Igboho, ọ̀nà bo ni ká gbà?
Òun àti àgbáyé ní béèrè wọn bá.
Ibrahim Igboho, ọ̀nà bo ni Ọlọ́mọṣà bá ṣe dáadáa fún wọn.
Ọ̀nà bo ni ká gbà? Ní ọ̀nà tí wọ́n ti ń rìn tẹ́lẹ̀ yìí rìn ò tí mọ̀ pé wọ́n wà yìí.
Wọ́n ní ọ̀dà ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí.
Kálukú Ọ̀gá, wàláhì ẹ gbà mọ̀ràn ni. Bẹ́ẹ̀ leader, ẹ gbà mọ̀ràn ni.
Bí wọ́n bá tún wá ń béèrè tẹ́ ẹ bá fún wọn, Ẹ dá mi ló dá wa lóhùn.
Commissioner, ẹ gbà mọ̀ràn ni. General manager, ẹ gbà mọ̀ràn ni.
Wọ́n la béèrè kan lọ́wọ́ rẹ̀.
Ọ̀rọ̀ pé èmi ló lérí yín, no. Bẹ́ẹ̀ bá dòǹdò pé èmi ló lérí náà, ẹnìkan ò lè bà mí mọ́, ẹ lulẹ̀. Ẹ ṣubú, ẹ jábọ́, kò sí ni. Ẹ hà ń para.
Ọ̀dà báyìí ní tẹ́ ẹ bá dé wá sí ìgbóná, wọn máa bomi wọn.
Bẹ́ẹ̀ bá ní èyí tí wọ́n sọ láàárọ̀ ìgbóná, ẹ bomi wọn. Ń ṣe lára tiwa náà, àfa má wíwí kúwì, àwa àfọ̀hún wá sí, má wíwí kúwì, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ rántí àwọn àfa àtàná. Ibà àwọn àfa àtàná là ń fọlá wọn bẹ Ọlọ́run yìí. Èwo wọn kọjú ọdún àwa pẹ̀lú yín nísìn, tọ́lọ́wọ́n gbàdúrà, àfi tá a bá sunkún, kọ́dà bá sunkún, kò ní rọ̀jò.
La ilaha.
Ní gbogbo tí gbogbo wa ń ṣe lónìí. Abẹ́wà Islam, ní gbogbo táwọn àfa ń ṣe lónìí.
Gbàkínní yìí ni ẹ sá tọrọ àlùbáríkà, á tọrọ àlùbáríkà òdì pé tiẹ̀ ni.
Ẹ wo àwọn àfa lónìí, à ń sálámọ̀ síra wa, à ń kíra wa ni inú wa ò dá síra wa.
Ọlọ́run pẹ̀lú yín.
Inú wa ò dá síra wa, àwọn ebélé yìí ṣe eléyìí bá wa ṣe.
Lónìí o, Ọlọ́run ló máa fà tọ́lọ́run.
Ọlọ́run lọ́gbọ́ àmọ́ àfa àti ẹ̀ báyìí láyé báyìí.
Ọlọ́run ló máa fà tọ́lọ́run.
Níbi abadé yìí Bá a jókòó bí àdúrà, àmọ́ kọ́ wọlé àfa àbí kan.
Gbogbo ti dàpọ̀. Àwọn kan tó ń sọ́wọ́ bà nísìnyí.
Àfa àbàsá àní bá a jókòó bí àdúrà, wọn lọ́lọ́run wọlé àfa àbí kan, wọlé àfa ọlọ́kọ́ ńlá.
Ó ní bí wọ́n ti ṣe.
Ọlọ́run wọlé àfa àlẹ́ ẹ̀gbá, Ọlọ́run wọlé àgbárígidoma, Ọlọ́run wọlé àfa ńlẹ̀ kọ̀rọ̀, Ọlọ́run wọlé àsukuti, Ọlọ́run wọlé ọmọ híyà, Ọlọ́run wọlé àkókòrò, Ọlọ́run wọlé àbàdéǹdè, Ọlọ́run aláyìlá, Ọlọ́run wọlé àfa àbùgbé, Ọlọ́run wọlé àfọ̀nkán, Ọlọ́run wọlé àjọngọ́lọ̀, Ọlọ́run wọlé wúrìdí àgbà. Ọlọ́run ẹ mà wá tò wọ́n. Èwo wọn ò tó nú èmi rẹ ní ṣé wọn ò tèmi rẹ?
Wọn gbọ́dọ̀ fowókọ ẹlòmíì bẹ́ẹ̀ lọ́wọ́ lásìkò yìí, Ọlọ́run ọkàn tó bínú ni.
Ọyẹ dọ́bù ọyẹ lọ́lọ́run ó sọ̀kalẹ̀, àárò pé jọ́ọ̀sì la wà ní.
Ọlọ́run ọkàn tó bínú ni pé èyí ta lẹ dákọ̀ yìí.
La ilaha.
Afẹ́ wàsílám Gbogbo ntẹ́lómi ní tí ń pè dúkìá 419 lé ní kò páyà Ọlọ́run rárá, kò bẹ̀rù Ọlọ́run, 419, jíjàgbá, jìbìtì.
Náà. Ọgbà àwọn èèyàn lójú ni.
Irọ́ pípa.
Ma raqaba ar-rahmana yawman wa ma taqa.
Wà má Àjíbùtù lè ṣe é hínú yàmúrù náà.
Afábìlì gani, gbogbo ntẹ́lómi kójọ, irọ́ ló fi kójọ. Ìwọ tó ọmọ yẹ èkúté tí ń bẹnu lé rẹ tó àwọn àǹtọ̀ báwọn ẹgbẹ́ fọ̀rọ̀ yín lẹ̀, ẹ mú kanu tẹ̀sùbá, tẹ̀sùbá òsì wo ló ní wọ́n mú, tẹ̀sùbá àranu wo lẹ ní wọ́n máa mú.
La ilaha illallah.
Ẹ̀yin tá a bí pé irun péńpéjú yín kí ni àwọn akéwọ̀ ní ma ṣé mà ló ní o, alẹ́ lómi ó sì máa sọ̀rọ̀ ẹ̀ ṣe bọ́ yọ ẹnu kó nu èlùbọ́ ni.
Ọlọ́run Dákun Ọlọ́run, ìwọ Ọlọ́run tó ń bẹ lára wa, dákun mọ́ kúrò lára wa.
yọ máa purọ́ fáyé. Ọlọ́run má kúrò lára wa o.
Ọlọ́run bá ti kúrò lára ẹlòmíì báyìí, wàhálà ni.
Àṣẹ dáwọ́nù Kùránù tá ò rí. Afẹ́ wàsílámù.
Ọ̀rọ̀ òṣèré fà máa gbọ́.
Àtúwọnú àdìsí àọba. Yé mọ̀jà mẹ́nu débẹ̀ olúwa mi.
Mọ̀jà mẹ́nu débẹ̀ o.
Káàfọ́ Ọlọ́run ní wà ìwà. Káàfọ́ Ọlọ́run ní ìwà.
Ọ̀rọ̀ sẹ́bà là ń sọ̀rọ̀ ó jọ́ mẹ́jọ.
Àáfà kọ́lọ̀ ní ìwà.
Bẹ́ẹ̀ni.
Àáfà kọ́lọ̀ ní adab.
Bẹ́ẹ̀ni.
Torí kọjọ méjèèjì wọn ò tún jọra wọn. Ìwà ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ni. Adab.
Kó tó wá ní adab.
Ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Ẹ̀yẹ́jú ẹ̀.
Àáfà sì gbọdọ̀ ní takuwa.
Ẹ̀yẹ́jú ẹ̀. Ìṣẹ́jú 6 la ní.
Ìwà yìí, ìwà téèyàn bá ní gbogbo ohun tó lè mọ̀ bó ti wò ó lè kéré mọ́, ayé ò lè mọ bó ṣe tó.
La ilaha illallah. Torí pé ó ní ìwà.
Torí pé ó ní ìwà. Àmọ́ bí ìmọ̀ bá kúnlẹ̀ láti ilẹ̀ dé sánmà, tí ó bá ní ìwà, ayé ò ní kí n kọ́ mọ̀ nǹkan kan.
Àwọn tó tiẹ̀ nímọ̀ yìí sọ, wọn èmi ṣe báyìí. Mo nímọ̀ jù ọ lọ, ìmọ̀ òsì wo ló ní? Ìmọ̀ tó fi da ayé rú ló ń gbọ́ onímọ̀ jẹ nìkan lọ.
Wọn ò tiẹ̀ fi mọ irú ẹnì Ọlọ́run ò dákọ ríròyìn kankan ju òun gan ló fi ròyìn ara ẹ̀.
Allahu Akbar.
Àní bẹ́ẹ̀ yẹn ọba wo nǹkan, ẹ wo Babalágége, ẹ dákun ẹni ìrọ̀ ìmọ̀ wùlà.
Allahu ta'ala.
Èèyàn ní ìmọ̀ tó bá wọn láyé ní irú Babalágége wọn wá ṣe tíra kọ̀ wá sí asheik alimutamtam alibotamit aliniko alimutafa dọ wọn tiẹ̀ lómi sì sọ̀rọ̀ ẹ̀ ló kọ bí 100. Àfẹ́ wàsílám Babalágége wa ní Adam Abdallah Ali Aluri láìla afa kí n bá lọ onírú mọ Babalágége ṣe é rí kótó kan ó kọ mi, Ọlọ́run lọ́mọ yìí ó kọ tí kọ̀ọ̀kan fi sókè náà.
N tẹ́ fi ń bá àwọn èèyàn wí nísìnyí náà nù, n tẹ́ ń bá àwọn èèyàn wí sí nísìnyí náà.
Ọjọ́ pé náà mo tún.
Ẹ yóò ní ṣe báwọn àkọsí wọn ò lẹ́wì.
Kí mọ́tò àwọn ó kọ.
Tó bá ti pa ń tó báwọn náà, irú tí káwọn tí ń kà lábùkù náà ni wọ́n wà.
Èmi ò ní sọ pé mo ní mọ̀, èmi ní sọ pé mo ní mọ̀.
Bí ọba ti ètò àwọn èèyàn ní ọba wa tó, àwa ká tó.
Àwọn èèyàn náà Àti tọ́mtọ́m.
Àwọn máa tó. Gbogbo tọ́lọ̀ tó fún àdájẹ́ àgbà ṣe bí ẹ tó fún wọn ni.
Kí lọ́kàn bàbá?
Wọ́n tó fún bí mọ̀ bàbá ti pọ̀ tó, tálíbáríkà náà pọ̀ tó yẹ pé kò ṣeé wádìí dòní.
La ilaha illallah.
Ìwà wọn ò ṣeé wádìí tòní dòní. Wọ́n ní ọkọ̀ ṣe wọn, ó rí i pé ó tún máa bẹ̀rẹ̀ lẹ́yìn náà.
Allahu Akbar.
Níbi mímọ̀ ọ máa bá rẹ̀ lẹ́yìn lọ́dọ̀ àlàjì àgbà.
Wilaya.
Ah bàbá.
Kọ́dà níbi ìjẹ́ wàlíyí Ọlọ́run.
La ilaha illallah.
Ah màkóńdòrò.
Sẹ́mi pé wàlíyí Ọlọ́run sẹ́mi pé ẹlòmíì tún máa ṣe wàlíyí rẹ̀ lò. Ẹlòmíì tún máa ṣe wàlíyí Àní ìwé kan lónìí.
Ẹ rà àwọn màkóńdòrò. Kí ló wí?
Yọ pààyè rẹ nù.
Kí ló wí?
Bàbá bẹ́ẹ̀ bá wà ní kankan tí wọ́n fẹ́ wí tí wọ́n lè fi wàlíyí Ọlọ́run wọn ìwìláyà wọn sí. Bàbá tó ní ẹ dẹ́kun, ẹ jẹ́ ṣe sùúrù.
Sùúrù.
Wọ́n sì ti bọ́ lọ́wọ́ ọba wọn sọ̀rọ̀ nínú.
Wọ́n ti sọ tí wọ́n sọ.
Àti sọ Ọlọ́run òun pẹ̀lú Ọlọ́run ti parí ẹ̀. Àmọ́ kò ní fi hàn tàpá àwọn ti parí ẹ̀.
Afẹ́ wàsílám.
Ní àárín ìjà lẹ́nìkan ti wí kì í pẹ́ kọ́dà kò jọ̀sẹ̀ tọ́ lọ́lọ́.
Ẹ̀gbọ́n tí ó wí ni ẹ ó ní gbogbo dandan tó lọ ní okun ayé ní sọ ní Kàmọ́rù tí ò sí láyé ni.
La ilaha
Àárín ìjà wọn ti sọ àárín ìjà.
Gbogbo pálapàla, gbogbo ẹran
Ó ní yóò ti bí Ọlọ́run ọba rẹ̀ ó bí bì.
Gbogbo ẹ Gbogbo ẹ máa mu ọtí, ẹ máa mu ògógóró, ẹ máa mu nǹkan kí nǹkan
Ẹ máa ti ẹ̀gbọ́n tó ń jẹ tó lè yá àti gbogbo tó lè yá àtàánú tí ò sí láyé mọ́ yìí.
Yóò ti fi ẹjẹ́ lọ.
Ó ní yóò ti fi Ọlọ́run ọba rẹ̀.
Yóò ti pọ́ lọ.
Ìjẹ́wàlíyé Ọlọ́run bàbá kò sí láyé mọ́, wọ́n tún jẹ́rìí ẹ̀.
Ọmọ kéwù lọ dúró dára gbẹ̀rọ ẹ̀wọ̀n àwọn ọmọ kóńdòrò. Bàbá ń bẹ wájú àfa wọn. Àfa bí pírẹsidẹ̀ntì bá ń bọ̀ wọn wọ́ọ̀rì.
Àwọn àrọ́mọdọ́mọ àfa àgbà nù.
Ọmọ gbọ́. Ìbáṣepé mọ́ lẹ́gbẹ̀rún ahọ́n, ìbáṣepé mọ́ lẹ́gbẹ̀rún ọkàn. Àpọ́nlé àfa mi ni mo sì fi ṣe.
Allahu Akbar.
Ọmọ kò bá lọ́wọ́ kárìn ndí. Alifu kọ́lé mi ń yọ̀ ibùhù. Wọ́n máa wá náà wùkí. Wọ́n lọ́wọ́ kánà ndí.
Àṣẹ tí ẹ wá lónìí mọ̀kóńdòrò bọ́ nípa náwù ọlọ́múra
Ẹ máa gbọ́. Alifu kọ́lé mi ń yọ̀ ibùhù.
Ìmọ̀ ń bẹ ní ọ̀dọ̀ wọn.
Ìsáni máa wà bẹ́ẹ̀ ètò la oṣù kẹra. Ìbáṣe yóò tún wá kúnlẹ̀ máa wà bẹ́ẹ̀ ètò la oṣù kẹra.
Gbogbo tó sì ní yọmọ kó fáwa rẹ̀ náà.
Yóò sì mọ̀ kó fún Ọmọ orúkọ ni ẹ gbé wa.
àfa yìí náà.
Allahu Akbar.
Àkùkọ ni ẹ gbé wa. Pẹ́pẹ́yẹ ni ẹ gbé wa. Abẹ́wà Islam ẹlòmíì níjọ́ àlèkè àmọ́ bọ́lá bá ní iṣẹ́ kí ló ṣe láyé, àwọn ẹran ó sì mọ̀ bọ́ta lára ẹ̀ pẹ̀rẹ̀.
Èyí ṣe kí ló dé?
Àwọn ẹran tó jágbà láyé ni ẹran tó purọ́ gbà pẹ́pẹ́yẹ ọ̀bọ̀ lẹ̀ pìrì, ọlọ́wọ́ pé a a ẹlẹ́dẹ̀ ọ̀bọ̀ lẹ̀ pìrì, a ó tún mú ẹlẹ́dẹ̀ náà máa ń gbọ́ báyá lókìlì náà kàn jáde ní pìrì.
A jẹ́ pé àwọn àṣepamọ́ nù.
Àṣepamọ́ tán ṣe ni àwọn ọ̀rá ẹlẹ́dẹ̀ kankan.
Ndí òní ná 18 December tá a wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tá a tún lọ bẹ̀ tí 18 December yìí làwọn alájí àgbà ní ó di 19 years náà kò
Ó kù ìṣẹ́jú 2.
La ilaha.
Ọdún 19 tí bàbá wa Alájí àgbà kúrò láyé ni.
Ní oṣù tá a wà ń bẹ̀ 18 years, ọlọmọsàbà kẹ́ wọn sí. Ní láàrin ìjà wọn ti ń sọ̀rọ̀ bàbá wọn ní gbogbo tó ní ọjà wọn ná lọ́dọ̀ rẹ̀, wọn ní òun ò jẹ́ kó bọ́ ń bẹ́, òun ò tiẹ̀ rójú tó bá bú ẹkún ní wọn ní ọba ẹkún kàmọ́dù bá bẹ láyé ni yóò ti ṣàdúrà.
La ilaha illallah Muhammad. Ẹ wo gan o, kìí sọ ọmọ ilé, kìí sọ ọmọ àdúgbò wọn, kìí ṣe kankan o. Àárín ìjà Ọlọ́run kọ́ kẹ́ gbogbo àwọn àfa wọn ni, kẹ́ bàbá Lágége, kẹ́ bàbá Lágbàjì, kẹ́ bàbá Alájí àgbà, kẹ́ àfa àgbà, kẹ́ àfa àṣewà Alimi, kẹ́ gbogbo àwọn ẹni Ọlọ́run.
Jáwa náà olóko rí já nítan rí nítan rí jáwa náà rí ṣe ìtọ́sọ́nà Ọlọ́run tó bá wọn, Ọlọ́run jọ bá wa náà.
Ọlọ́run jẹ́ tọ́sọ́nà bá kálukú wa àtàwọn náà o. La ilaha illallah. Ìkẹ́ dọ́là tó gbé. Olúwa àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìkẹyà dọ́là tó pé.
Àmín.
Ọlọ́run àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́bà Abdulrahim o, oníwàsí àgbáyé àbá mi dáadáa ní.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Ọlọ́run
Olùjì lọ́pọ̀lọpọ̀.
Dákun Ọlọ́run.
Ìkẹ́ àtọ̀là tó pé.
Olúwa.
Olùjì lọ́pọ̀lọpọ̀.
Dákun Ọlọ́run.
Kọlọ́bà Abdulrahim.
Oníwàsí àgbáyé àfáwà
Sọláàtù rọ̀bì wà sàlámù Yé àlà àbínà alájí àgbà o.
Wasalamu. Olúwa sọ̀látù.
Rabbi wa salamu.
Ọlọ́run bá kẹ́ bàbá.
Salatu wa salamu.
Ọlọ́run bá wa gẹ́ bàbá. Ọlọ́run bá wa yáàfi bàbá wa lájí àgbà.
Ala abina alájí àgbà.
Ọlọ́run bá wa síjú àánú rẹ̀ Ẹnì kéwu tí ọba tẹ̀lé ńtọ́ bá ké. Àfa tẹ̀lé ńtọ́ bá ké. Ẹnì kéwu tí ọba tẹ̀lé ńtọ́ bá ké. Ẹnì kéwu tí ọba tẹ̀lé ńtọ́ bá ké. Afẹ́ wa Islam àti kéwu Ṣètánì ní kò ní tún màmí. Ẹnì kéwu tí ọba tẹ̀lé ńtọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.